Jẹ́ korúkọ orò ọ́, Abíọ́lá ti kẹ́ ọ ni. Àbíkẹ́ o, Àbíkẹ́, jẹ́ korúkọ orò ọ́, Abíọ́lá ti kẹ́ ọ ni. Ojúbọ̀rọ̀ kọ́ la fi ń gbọmọ lọ́wọ́ èkùrọ́, ohun gbogbo kọ́ lọ̀rọ̀ yìí yanjú. Ara tí ò bá balẹ̀, olórí àrùn ni. Ẹni tó bá ní sùúrù láyé, ohun gbogbo lélẹ́dùwà fi fún. Àbíkẹ́ òye. Àbíkẹ́ ooo. Àbíkẹ́. Àbíkẹ́, ṣọ́ra ṣe. Jẹ́ korúkọ orò ọ́, Abíọ́lá ti kẹ́ ọ ni. Kó o tó hùwà, bíra rẹ lérè pé ṣápé mi àbí bójì kàràǹgídá, ṣó o lè dúró bóyíwọ́ láì yẹrí? Ìbéèrè yìí á ṣì yọ lójú láti súnrakì, torí láì súnrakì ó ẹ̀tẹ́ rèé o ní gbangba. Ó Àbíkẹ́ o. Àbíkẹ́. Àbíkẹ́. Súnra kí n nà. Jẹ́ korúkọ orò ọ́, Abíọ́lá ti kẹ́ ọ ni. Ìgbẹ̀yìn ló máa ń yé olókùú àdá. Àbámọ̀ ní ń gbẹ̀yìn ọ̀rọ̀ bẹ́ẹ̀, kò sẹ́ni rógun àbámọ̀ ṣe. Bájá bá tilẹ̀ ń sinwin, ó yẹ kó mọ ojú olówó ẹ̀. Gbogbo ohun tóun fẹ́ fún lé lórí. Ayé láti bá ayé náà la ó fi sílẹ̀ sí lọ. Ó Àbíkẹ́ o, rọra ṣe. Àbíkẹ́ o, Àbíkẹ́, jẹ́ korúkọ orò ọ́.
Àbíkẹ́, Bíkẹ́, pẹ̀lú gbogbo bí mo ṣe ń dẹ̀ láàmú látijọ́ yìí, èmi gan mo fọ́ gbà tó sọ pé ká ríra léèrè àtọ̀dún wo lé ní gbogbo fàájì máa ṣe fún ẹ ọlọ́.
Anyway, mo hope pé bí mo ṣe jọ ẹ́ lójú tí mo dùn ẹ́ nínú, ìwọ náà ṣáà máa dùn mí nínú ṣá.
Nínú ẹ kéré gan, ìwọ tó fi lè pè mí, àní mo ṣì ń wò ó pé à ṣàbíkẹ́ ló pè mí pé ká ríra àbí mo ń lálàá ni.
Because ẹ̀yin ọkùnrin, àmọ̀rú yín o, àmọ̀rú yín, ẹnu lásán lẹ máa ń níbi ìta àjàkàrà. Irú yín báyìí, tẹ bá ti ṣẹ̀kan tó báyìí ṣe lẹ máa lẹ́ẹ̀mẹ́nu bẹ̀ mọ́.
Àbíkẹ́, bíi tèmi kọ́ o, ìwọ náà mọ̀ pa ti wà lẹ́nu ọjọ́ ti pẹ́ náà, wọ́n á rọ opportunity bí èní ìsinmi ní lose guard ẹ̀, wọ́n ṣáà ti ṣe normal.
Má wọrí, kékeré nìyẹn, màá gbé ẹ débẹ̀, àyàwó gan ajá, ìwọ gan ò ní lè lọ mọ́.
Ọmọ bíi ká ti débi tá à ń lọ ló ń ṣe mí o.
Tó tó yẹn ni.
Ọlọ́run.
Báwo lẹ rí gbogbo ẹ̀sìn?
Ah! Mo fẹ́ràn bí ìpa.
Ẹ láìkẹ́.
Ah! Mo like ẹ̀sẹ̀ tí ẹ̀rí kọ́mpáàtì tó ní yìí ló jẹ́ like ẹ̀ ju o tó ti yẹ yín, torí tá a bá gba bí àwọn rìhásà grand ó wà bí tàti lè mọ ẹjọ́ pàǹkì kìkìtì kéèké pàǹkì kìkìtì kéèké, kò yẹ yín, ló jẹ́ like gbogbo ìdáwó.
Ẹ má bínú. Kí ni iṣẹ́ gangan tẹ́yìn ṣe pàtó?
I'm an artist.
Àti onítíátà ni.
We dey entertainment anybody.
Okay, entertainer.
Entertainment.
That's very good. Ẹ gbogbo iṣẹ́ tí ọba ń ṣe, kí Ọlọ́run kó fún àlùbáríkà sí.
Amina.
Èmi mi lè ṣe wà mí kí n discriminate. Tí wọn bá lóun fẹ́ gba lílọ mi, tí súra ẹ̀ tó bá ti bá tọ̀dọ̀ mi mu, that is the first thing. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ nínú compound tẹwàá yìí. Tẹ bá wo ìwà yẹn sìn, Bí ìgbà tó yẹ pé wà ń lo òyìnbó ni, ẹ rí i pé everywhere is very clean. Mi ì like kí wọn jó nídọ̀tí. Ẹ wá dé, wá gbé basket wèrè kan bí ilé ilẹ̀ olówó kó máa rùn bí sàárè, ẹ wá gbogbo aṣọ àkísà nǹkan kan. I don't want that. A lè lọ jà torí yẹn. Ṣẹ̀ni ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀ ẹ oní ti ọ̀rọ̀ owó ṣàǹpẹ̀ṣì láìkẹ́ ni ohun yìí ó lè máa mọ ẹlẹ́dàá yín. Ìdí tẹ́ ń bá ti rí owó ni mo ṣe mọ̀ pé ẹ fẹ́ gbalé, so tẹ́ bá ti ṣètò owó ìyẹn lápá kan. Ṣe rí apartment tó wà lókè yìí, mo ní Ǹjẹ́ mo léèyàn bẹ́ẹ̀ bí ọmọdé ló jẹ́ sí mi, ó ọmọ tó dá sí mi ni.
Àgbà bẹ́ẹ̀ o. Ó ti pẹ́ lé.
Tí wọ́n bá wà níbí tí compound rí báyìí, ẹ mọ̀ kó jẹ́ tó ń mú. God bless you. So kò yẹ kí n má sọ fún torí ẹjọ́ máa gbé ìbáyìí ni pé ẹ Àbíkẹ́ o, àti fẹ́ gba tenant mi o, torí tó bá kàn déédéé wọnú compound tó bá yín, kẹ́ má lọ kọlu ra yín.
Àwọn yóò sì àfẹ́ràn wa.
Ah, baba landlord mo ní tẹ̀. Hello, baba. Hello. Hello, daddy.
Hello. Àbíkẹ́. Hello, Àbíkẹ́.
Ẹ wo, èmi ò gbọ́ yín o, èmi ò gbọ́ yín tẹ́ bá ń gbọ́ mi o. Hello. Ẹ mọ nǹkan, bóyá ẹ jẹ́ ká sọ̀rọ̀ later, mi gbọ́ yín rárá, gbogbo ẹ̀kọ́ ń ṣe kàkàkàkàkàkà ni.
Bàbá landlord tún pè, wọ́n pè létà bàbá landlord.
Ẹ jẹ́ á sọ̀rọ̀ later tẹ́ bá ń gbọ́ mi, ṣẹ́ ti gbọ́? Ẹ jẹ́ ká sọ̀rọ̀ later, mi gbọ́ yín rárá.
Bẹ́ẹ̀ ṣe wá ń ṣe kàrà.
Ẹ lọ ń bọ̀ ni.
Network ni.
Ẹ lọ ń bọ̀ ni.
Ẹ network. Ẹ má worry ní ó kàn wá important pé kí n jẹ́ kó mọ̀ pé ẹ fẹ́ gbalé, but network ò jẹ́ ká connect ara báyìí, but màá sì sọ fún
Ẹ̀yin náà bá wa sọ fún wọn báwọn tí ń bọ̀ àìsáláriwo, ṣùgbọ́n gbọ̀ngúdú gbọ̀ngúdú gbọ̀ngbọ̀ngbọ̀n páńkì kítíkì tí bá lọ tẹ́ ìgbẹ́ bá rí àsìkò tá a bá ṣe practice lọ́wọ́, ẹ mọ̀ ẹ̀ta tó ìwà àwọn máa jó gan.
Ẹ ṣáà kàn try, let there be peace. Ẹ kó má No, neighbor yín, neighbor ẹni tẹ̀jọ́ wọn máa gbé.
sí. Labour àbí? Ẹ labour.
Yeah.
Tájọ fẹ́ máa gbé.
Yeah, next compound mi ń gbé, so ó dẹ̀ yẹ kí ìfẹ́ wà láàrin olú àrùn lọ. Ẹ jẹ́ kí owó yẹn tètè dé, very important.
Owó rà títí bí ọ̀túnla tó ti yẹ owó máa kẹ̀yìn lára.
Kò sí wàhálà.
Torí mi mo like gbogbo bí táwọn ọmọ mi bá mú láì kíní tí wọ́n mú láì kejì, ijó bẹ̀rẹ̀ nìyẹn, ijó bẹ̀rẹ̀ nìyẹn náà máa tètè tiwa. Ọmọ bó lẹ́pẹ́ yín.
Ẹ mọ Ìjẹ̀bú ni mí náà.
Ìjẹ̀bú bọ̀.
Ọ̀sọ̀sà ni mí, ọ̀sọ̀sà ni mí
Ẹ late mọ́ Ògúndé.
Family wa lògúndé bọ́ ẹ mọ̀, èmi ò rí lè gbélé, mo ti tètè
Àwọn bàbá tí ẹ pọ̀ tíátà sí ara lọ.
Yeah, the doyen of
Ẹ ti ta sìmẹ́ntì rí torí ẹni sìmẹ́ntì tá ń jẹ̀bù.
No, mi ò ta cement. Èmi tètè kó lé business lèmi ti bá kó lu ẹ. Yeah, that's it.
Àwọn owó yọ lára yín.
Ẹ ṣe.
Ẹ pẹ̀lẹ́ sà.
Thank you, sir.
Kò ní bàjẹ́.
Ẹ ṣé.
Jọ́ni tí ṣé mo lè máa lọ?
Ẹ free.
Mo ti free.
Ààyè tí ìmọ̀ ẹ̀ tí ní right nínú compound yìí. Gbà tá a bá ṣe sanwó tẹ gba receipt lẹ́sẹ̀ ní access.
Owó ní kẹ̀kẹ́ yìí rere.
Bẹ́ẹ̀ni.
Àwọn àkówó yín wá.
No problem.
Ibi dá gan o.
Ó dáa. Gbẹ́dẹ́gbẹ́ ẹ wá kí mi ká wá ní fẹ́ ṣe lálejò.
Sá.
Ẹ tí free, ẹ lè máa lọ.
Ẹ kò sí wèrè. Àgbàlagbà tó ní.
Àbíkẹ́, ṣé wàá jẹ́ ẹ̀sìn ni bàbá landlord tún ń pè wá?
Ẹ jọ, kí ló ṣẹlẹ̀? Ṣé fẹ́ máa jowú bàbá arúgbó ni?
Kọ́ ara mi ti ń gbọ̀n ni Àbíkẹ́. Gbogbo ń ṣe mí kò lè yí ẹ.
Ó wà lára ẹ.
Jẹ́ ká dórí pápá tán.
Jọ, ṣé o fẹ́ ṣe ju rẹ̀ lọ ni?
Ó ṣáà máa wò ó ṣe wà báyìí, èmi nìkan kọ́ mo wà. Àtó méje inú èmi nìkan.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ tó tó yẹn?
Up up àtòrí bẹ̀rù. Ó sọ yìí. It's a progress. Protocol wà nìyẹn. Bàbá ti kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ rìhásà, ọ̀gá yín lẹ́kọ̀ọ́kọ́ up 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 àtòrí bẹ̀rù.
Progress.
Progress lẹ́mọ̀ rí.
Àmín, àmín.
Ìyẹn ni wọ́n pè ní àtidélé orin àtidélé àṣà. Sẹ́rí ijó tẹ́ ẹ jó níbi òde tí mo kó yín lọ́njọ́ sí wọn. Gbogbo ijó tẹ́ ẹ jó ń bẹ̀ kò wù mí. Ẹ fara sísẹ́ náà. Bẹ́ẹ̀ ni mò ń sọ fún yín. Ajájáwọ́ tó wọ́ bí apá àtọ́bò.
Ẹ bó ṣe ṣe nu ọ̀gá lóde ta lọ́la.
Mo rò pé ọ̀nà wèrè tó jẹ mi. Irúgbọ̀n rẹ bíi tí mi sọ̀rọ̀ tí ò gbò.
Kí nípa wèrè lẹ́kún?
Ìyá mi ń jẹ́. Mo sọ̀rọ̀ sí sọ̀rọ̀. When I'm talking, can can't to say anything.
Sẹ́rí tí wọ́n pè ní tíátà, ijó ni ara obìnrin ló wà. Ọgbọ́dọ̀ ló tẹ̀sí ẹ. Wá jù pọ̀, a máa ṣe pé yọ̀jà lọ ni. Wá jù pọ̀ yọ̀ nara wọn. Àwọn ọkùnrin tó máa wù ẹ́ pé ah, ilé fi yìí o, ilé fi wọn kò wọlé ni. Tá a bá ti kọ́kọ́ fẹ́ wọ stage, ẹ sàpá báyìí. Òṣèré dé, ó sóríire, bó ṣe fẹ́ wọlé nìyẹn. Òṣèré àtòrí bẹ́ẹ̀ wú màmá dé o, wàá gbọ́nsẹ̀, wàá gbọ́nsẹ̀. Ẹ wo ní ẹsẹ̀ mi.
Wọ́n kàn fi nǹkan sọ́ọ̀kì ẹ̀ lábẹ́.
Yaba sì ní ọbọ̀ ọbẹ̀, yóò máa wò bí ẹran olóńgbò ni. Bẹ́ẹ̀ni ó ṣe ẹ̀dá sọ̀hún, tìrùn tiẹ̀ náà dàbí tẹ́ẹ̀dì ìsasùn. Kálukú yín jọ ní lọ́wọ́ ni. Ẹ jáde ẹ wá wòran wá. Ògòǹgò ní bàbá ìlú gbẹ́jọ́ yé wọn. Ògòǹgò tí kì í jẹ́ lulu omi. Wọ́n ní láéláé lẹ́yẹ tí í jẹyẹ lọ ẹ sàpọ̀ báyìí. Àwa lálàsà, àwa lálèdè. Kẹ́yẹ kẹ́yẹ wà pọ̀ yìí. Kẹ́yẹ kẹ́yẹ mọ́mọ́ pé ooo. Ẹyẹ àwa gbòde kan. Ẹ Steve kábẹ́ ni. Lórí òfin wọlé. Oníkan máa wọlé pé ìyàwó ẹ̀gbọ́n kọ́ mọ́ jẹ ìyàwó jẹ gbọ́ o. Ìràwé ọ̀dán kọ́ mọ́ jẹ ìyàwó jọ dán o. Ẹlẹ́dàá mi kọ́ mọ́ jẹ ìyàwó jẹ mí o. Ó gbẹ báyìí o. Pàǹkè tíke pàǹkè pàǹkè tíke. Ó sọrí rẹ ìràwé ẹgbẹ́ ní. Speak louder. Wo bí sẹ́sẹ̀sẹ̀, wo bí sẹ́sẹ̀sẹ̀.
Níbo ni àdúrà ariwo tó tó ti wà?
Kó má jẹ ìyà ọjọ́ tán, ẹlẹ́dàá mi. Àmọ́ bẹ́kẹ́lẹ́ náà fi ìyà jẹ ẹ́ ni.
Oníjó níyà mi o. Oníjó níyà mi o.
Ó sọ ni. Kò mọ́lẹ̀ kí síbẹ̀.
Oníjó níyà mi o. Oníjó níyà mi o.
Fílẹ̀ bẹ̀.
Hello. Ẹ jọ̀ọ́, bọ́lá ti wá, hello.
Ìyá rẹ̀ o. Lẹ́sẹ̀ lẹ́sẹ̀ up.
Láti wèrè owó ààbò ẹ ṣe rẹ̀ ní bọ́lá tí wọ́n ti gbogbo yín dàlú bọ́lẹ̀ báyìí. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Arábọ́lẹ̀ yìí.
Sálángà aláwo ti mọ yín la o. Ìgbà ẹ fẹ́ gbọ̀nsẹ̀ sìngàdì sìngàdì. Ewo wèrè kí ló ṣẹlẹ̀?
Àní bọ́lẹ̀ ti wá. Ẹ kọ̀ dédé wọnú ọgbà mi wá.
Ìbọn rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ sálà ni. Mo ṣègbè sí ayé mi, ọ̀dẹ̀ close tátà mọ́ mi lára. Kí ló ṣẹlẹ̀?
Ẹ wá ṣe é ṣe rẹ̀, ẹ jẹ́ wá lọ kú síbí. Ẹ bá lọ kúkú, tẹ bá kúkú ẹlẹ́yà síbí báyìí, Ọlọ́run máa sáré ọ̀dà àwọn bọ́ìsì ọmọ á lọ.
Ilẹ̀ le, ilẹ̀ bí ò lè gbà mí.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Kí ló dé, bọ̀lẹ̀ tí wá, ta ló ṣí gẹ̀ẹ́tì fún yín? Ibo ni gbogbo yín ti wá? Ẹ kàn dédé wọnú ọgbà ọlọ́gbà wá, ẹ lè bẹ̀rẹ̀ sí jáàlú bọ́lẹ̀, ẹ lè ń pariwo sí mi lórí. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ẹ jẹ́ kí n rọrùn sùn, kí ló dé? Ta ni yín, bọ̀lẹ̀ ti wá?
Àti ẹgbàgbọ́n mi. Ẹgbàgbọ́n mi. Bí a ṣe jẹ́ tálẹ́ǹtì ń bí, àwa náà jẹ́ mìrẹ́ǹtì ń bí. Bàbá tó fún yín lé ló fún wa ń bí. Níwá ẹ̀kọ́ pàdé táwa rí yàsá grand ni ló jẹ́ ká gbà bí.
So torí pé ẹ fẹ́ máa ṣe fíìmù lẹ ṣe gba bí. Ẹ jọ̀ọ́, tẹ bá fẹ́ máa ṣe gbogbo òṣì tẹ́ ẹ̀ ṣe, ẹ lè gba National Theatre àbí bọ́lá tí wo fíìmù, ẹ lè gbà bẹ̀ lọ ni. Ẹ bá fẹ́.
Pen cinema.
Kọ̀mọ̀ pé National Theatre yẹ ibẹ̀ la máa gbé eré tá a bá ṣe ní kọ́nà la máa gbé lọ́ta gbangba. Kọ́nà wọ́n ní ilé la ti kẹ̀sọ́ ròde. Tó ti yẹ yín, gbogbo nǹkan àkọ́kọ́ ṣe practice ní pè. Tá a bá fẹ́ gbé yọ sí National Theatre, ayé ọ̀wà fowó wò wá. Irú ẹ̀ lè wá.
Ẹ̀mí pé ẹ̀yin lẹ gbà.
Ìsàlẹ̀ ń bí níjọ́ mọ́dé wọ́n pè yín nọ́mbà yín ọ̀lọ́ wọ́n ní ó sì sọ ó sì sọ.
Ó sì sọ, ó sì sọ. Làwọn ń ṣe wá fẹ́ lọ́pọ̀ mọ́ra wọn báyìí.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ìgbà tó wá gbà yín sílé ṣọ́gbà àwọn olórí burúkú yìí.
Kí ló wí?
Ẹsùn ẹsùn ajia, orí burúkú kọ́ là ń ṣe bí ìyá sáà náà ń pè tá à ń ṣe yìí.
Òṣèré ni wá.
Adẹ́rìn pòṣónú náà ń pè wá.
Òṣèré orí ìtàgé.
Ọ̀gá, ẹ jẹ́ kán mọ̀.
Ẹ̀ẹ́dì àṣà grand la wà.
Bẹ́ẹ̀ni.
Òṣèré náà sí abẹ́ ẹ̀ sórí burúkú.
Àwọn ọmọ tí wọ́n táyè tèmi ṣe, o lè nírú wọn lẹ́gbẹ̀ẹ́, ẹjọ́ nírú ẹni, kò lè pé kẹ́yìn ó kù.
Àwọn ilé rán ọ̀ràn wọn.
Ẹ wo ní rárá.
Àwọn ilé ìtọ́jú.
Ọjọ́ ọ̀la wọn dáa jù ẹ lọ.
Ẹ fi pé mọ̀. Orí burúkú kọ́ là ń ṣe, ìyá sáà là ń ṣe. Ṣé ẹ pẹ́ mọ̀ ọ̀gá wa yìí? Gbajúgbajà lọ̀gá wa yìí.
Ẹ bá mi lẹ́wù ni. Sọ wá kéré nú ayé ni.
Kọ̀mọ̀ mi ni I will introduce myself for him.
Ẹjọ́ mọ̀.
Sórí alárìnjó làwà.
Ẹ mọ nǹkan ṣẹ́rí, èmi ò ní time láti làágùn lórí gbogbo yẹn, ṣó ti yé yín?
Okay.
Èmi ti jáde lọ tipẹ́, so mo dẹ̀ ṣe dín ní èmi dẹ̀ fẹ́ sùn.
Ẹ káàbọ̀.
So ntẹ́mi kọ́ ṣáà máa sọ ni pé gbogbo pangolo yìí, ẹ mú gbogbo ẹ, kó gbogbo ẹ bọ́ta náà. Ṣó ti yé yín?
Kò ṣeé ṣe, kò ṣeé ṣe.
Èmi àti àwọn àjọlọ bá bàbá lálọ́dà àjọlọ sọ̀rọ̀ wa ní túbínúbí. Gbogbo pangolo òṣì, gbogbo ranù tẹ́ ẹ lù látàárọ̀, ẹ kọ́kọ́ kó gbogbo ẹ bọ́ta náà.
Tí wọ́n bá ṣe pọ́kùnrin ní ni, ìgbà pé ẹ ti tagbá fún Yusufu.
Wàhálà.
Pé bẹ́ẹ̀ ṣe ń ṣe ìwọ bẹ́ẹ̀ ṣe sọ̀wọ́ yìí, nígbà téèyàn bá ń tagbá àgòjé tó ti yé yín tí ń wá rárá ń wá rárá, èmi ò kó kángára mi. If my money is not due here, I can't come out.
Yes. Yes, ọ̀gá.
Tí owó mi ò bá tán bí, mo ti gbalẹ̀. Ẹ ti tẹ̀sẹ̀ bọ́, ẹ ti tẹ̀sẹ̀ bọ́ rìhásà.
Sọ ẹ̀mí ìpè bẹ́ẹ̀ ṣe máa máa ṣòṣì yín lọ rèé.
Àjọ máa ṣe
Kò lè wọ́ọ̀kì.
to the January to December.
Ṣé bẹ́ẹ̀ gbọ́, kò lè wọ́ọ̀kì bàbá. Gbogbo òṣèré burúkú kò lè wọ́ọ̀kì bíbà. Ẹ lè máa pariwo lẹ́mi lórí bíbà, ṣó ti yẹ yín? Ẹ máa kó ṣì kúrò náà. Ẹ máa kó
Obìnrin tó jẹ́ ni o, obìnrin tó jẹ́ ni o, kí n bá lọ gidi gan, yóò bá gbọ́ kan tó ní pẹ̀lẹ́ mọ́, yóò lọ lọ.
kí ló pàdé mọ́ sí? Ẹ yẹ máa pariwo lẹ́mi lórí mọ́tò. Ẹ ṣe èrè ni.
Ọmọ ní mo nà tó ń ké ìyá òdà.
Bá mi dá sí i.
Ọmọ ní mo nà tó ń ké ìyá òdà.
Fún mi nínú, fún mi nínú.
Àbíkẹ́ ooo, Àbíkẹ́, jẹ́ korúkọ orò ọ́, Àbíọ́lá ti kẹ́ ọ ni. Àbíkẹ́ ooo, Àbíkẹ́,
Mi ò dùn rárá àti rárá.
jẹ́ korúkọ orò
Ah,
Ọlọ́run má bà wá nú jẹ́. Ọlọ́run á jẹ́ kí ni wá dùn. Kí ló ṣẹlẹ̀ Àbíkẹ́? Tí náà bá ti dùn, mo máa ń fẹ́, èmi náà máa ń fẹ́ ní problem.
Àbíọ́lá ti kẹ́ ọ ni.
Kí ló ṣẹlẹ̀?
Ojúbọ̀rọ̀ kọ́ la fi ń gbọmọ lọ́wọ́ èkùrọ́, ohun gbogbo kọ́ lọ̀rọ̀ bí ọ̀rọ̀.
ẹ wo bàbá, kò yẹ kó máa lọ bẹ́ẹ̀ náà. Mo rò pé mi àti yín àtijọ́ lẹ̀pọ̀ jù báyìí lọ ni. Mo rò pé àtijọ́ di nǹkan kan náà ni. Mo rò pé àtijọ́ dá o, àtijọ́ di family ni. Ṣé yẹ kí nǹkan kan máa ṣẹlẹ̀ kẹ́ má lè gbé mi débẹ̀ ni? Ṣé yẹ kẹ́ fẹ́ ṣe nǹkan kan àbí kẹ́ fẹ́ gbègbèsẹ̀ kankan kẹ́ má lè sọ fún mi pé òkè Àbíkẹ́ ọmọ mi o, mo fẹ́ ṣe nǹkan báyìí o, jọ̀ọ́ bá mi fojú inú wo, jẹ́ ká jọ fojú àgbà wo, kí n sọ pé òkè òkè bá mi ó yá, ẹ jẹ́ ká jọ gbé yẹn. Ṣé kò yẹ kó ti débẹ̀ ni? Èmi àti yín àtijọ́ wà pọ̀ tipẹ́ náà. Ah, especially lórí ọ̀rọ̀ lè. At this point, mo expect pé tẹ́ bá fẹ́ gba anybody sínú ilé, ó yẹ kọ́kọ́ máa bù mí gbọ́ gẹ́gẹ́ bí old tenant yín tí mo dẹ̀ ti pẹ́ pẹ̀lú yín, tí mo ti lẹ̀ pọ̀ pẹ̀lú yín tipẹ́tipẹ́. Ó yẹ kẹ́ máa bù mí pẹ́ òkè o, Àbíkẹ́ o, àtúntì ní tenant tuntun o, báwo ni o, jẹ́ ká jọ ṣí àwò o, jẹ́ ká jọ fojú inú wo o, ṣé ká gbélé o, ká má jọ gbélé àjọ wò pé bàbá ilé olórí burúkú lélẹ̀ àti ilé má jẹ́ gbélé eléyìí, èèyàn rẹ̀, ó yẹ jẹ́ ká gbà. Ọtí rọ́ọ̀tì yín kọ́ kò rí bẹ́ẹ̀. Tẹ́ bá ti rọ́ báyẹn, kí n bojú ẹ̀yìn rárá. Ẹ kàn máa gbà wọ́n lórí burúkú sínú ilé lọ ni. Ẹ gba wèrè, ẹ gba síwé, ẹ gba oṣó, ẹ gbàjẹ́, iná lẹ gbàjẹ́ sínú ilé, ẹ gbàjẹ́, ẹ gba wèrè, ẹ gba ṣiyèrè sínú ilé. Ah, bàbá, kò yẹ kó máa lọ bẹ́ẹ̀, kò yẹ kó máa lọ bẹ́ẹ̀. Ah.
Àbíkẹ́, ọ̀rọ̀ ẹ yé mi because if not for any other thing, security kọ̀ọ̀kan wà important. Láti ẹ pé ọ̀dọ̀ ń gbé bínú ọ̀bá yìí, ẹni tá bá dẹ̀ máa gbà ó lẹ́tọ̀ọ́ kí wọ́n náà tiẹ̀ mọ̀ sí i because ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ lèmi máa ń wò bóyá present ẹ̀ ó wà okay. Ó ní àti yọ the family you are very right. Ẹ̀ràn ti wọnú ẹ̀rọ egun ti wọnú egun ìwà ìjọ wà náà sí àlè pé alẹ́gbọ̀n àtàbúrò, àlè pé bàbá àtọmọ. Now èmi náà wà kúnyán ẹ̀ kéré o. Toríjọ́ tí àwọn ẹni yẹn wá tán fẹ́ gbalé níwájú Ọlọ́run àti èèyàn, mo pè ẹ́. Yes, mo pè ẹ́ jọ yẹn, mo ń try nọ́mbà ẹ̀, ó wọlé, ní tó ń sọ mi ò gbọ́, ní tí wọn náà ń sọ èmi náà ò gbọ́. Now tó wá yẹ kí wọ́n pè mí padà ká ló respect me as landlord pé ah, máyì tó pè mí ó máa ní nǹkan tó fẹ́ sọ. You didn't bother to call me. Èmi náà dẹ̀ pé wẹ́ẹ́ nígbà tí mi ò gbowó lọ́wọ́ ẹ̀ kọ́lé, then àpọ́nlé náà pé mo kọ́kọ́ fẹ́ pọ́n ilé ni pé kí n kọ́kọ́ bùn ẹ gbọ́. Nígbà tó dẹ̀ ti rí gbọ́ yẹn náà, let me take them and then that's it.
Ẹ wo bàbá, ó possible kó jẹ́ pé fàájì ti wọra ni òṣìṣẹ́ kí n rántí pé èmi padà yẹ òun ṣe big deal.
Okay, ẹ̀ ṣó wá rí tọ̀rọ̀ ti bí, má bínú.
Àwọn èèyàn yẹn náà, mi ò mú wọn rí bó ilé tó bá ti lálùbáríkà fún ayọ̀ náà máa ń pe àwọn èèyàn wá. Mi ò gbé house for let rí, mi ò gbé síta rí, mi ò ṣe rí bọ̀, torí pé ṣúra lè fúnra rẹ̀ ilé alálùbáríkà náà kò dé yíyan náà wọ́n ní àwọn like bí àwọn fẹ́ gba lé bí mo dẹ̀ mú round wọn náà like iṣẹ́ kílẹ̀ ń ṣe kò sáà sí first thing tí wọ́n bá fẹ́ gbélé. Wọ́n wá ní àwọn onítíátà mo ní ah, bàbá mi Ògúndédé, ṣé kí wọ́n kọ́ sọ pé ní tíátà làwọn inú mi dùn. Ọmọ Ṣọ̀ṣà ni mi ò mọ̀. I'm from Ọ̀ṣọ̀ṣà, the royal city of Ọ̀ṣọ̀ṣà ní ẹgbẹ́lẹ́ Ògúndé. Ṣé wàá rí pé wọ́n wá ń lùlù yẹn? It is part of acting. Onítíátà tó bá ń ṣe tíátà tí ó bá ṣe rehearsal, bàbá wèrè, something is wrong with the brain. Nígbà táwa lọ́sọ̀ọ̀sà yẹn, tá a bá lọ wo rehearsal bàbá Ògúndé, àwọn ìlú táwọn máa ń lù, ó máa ń ga top sẹ́yìn. Ayé mojúbà o, gbangba jìgbìjìgbì gbangba. But tí wọ́n yẹn kò tí lè disturb ẹ náà. Tẹ́mi kan máa advice ni pé ẹ fi peace bá ara yín lò. Bọ́bọ́ ṣé mu yìí, ó ti mu high tension, ó ti yẹ.
Ẹ wo bàbá ṣígbó, kí ni gbogbo eléyìí tẹ́ ń sọ? No, kí ni gbogbo nǹkan tẹ́ ń sọ tí ò jọra wọn yìí?
Bí wèrè.
Ọ̀rọ̀ alẹ́ àwọn pípù ìyàwó eléyìí tẹ́ gbà yìí, wọ́n ní mi lára sẹ́. Mi ò rò pé mo bó ṣe ń lọ rárá.
Ṣé wọ́n wọ apartment ọ̀dọ̀ ẹ ni?
A ní wọn jẹ́ kí n sùn.
Wàhálà ẹ̀ ti pọ̀, Àbíkẹ́, wàhálà ẹ̀ pọ̀, wọn jẹ́ kó sùn. Orun burúkú gan ló ń sùn lọ́sàn-án gangan. Tó bá níṣẹ́ gidi, ẹni tó bá níṣẹ́ gidi ò ń sùn. Conductor will leave house 4:30, will come back to 11. Iṣẹ́ gidi iṣẹ́ nìyẹn. Èèyàn gidi ò kì í fọ̀sán sùn. Lọ iṣẹ́ tó ń ṣe náà, double ẹ̀ máa ṣe double shift kó wálé lálẹ́, wọn kì í ṣe rehearsal alẹ́ náà. Tó bá dẹ̀ ṣe lálẹ́ náà, ẹ̀kan ni tó máa sọ burúkú lọ́sàn-án gan kò dá àlá burúkú lèèyàn máa lá. Àwọn tó wà lamẹ́ríkà, London, two shift náà ṣe nǹkan fi ní rest of mind wọn ní láì gbọ́gbọ́ kúgbọ́. Ó wà lé òun sùn ní 2 o'clock. Is it good for you? Náà ibi tí mò ń lọ nìyí, àwọn people tó wá ìjọ máa ń bá mi lé àwọn eléyìí o, wàhálà ẹ̀ pọ̀ o. Bó dẹ̀ ṣe ń gbọ́ bóyá sọ́lẹ̀ kan yẹn, ó yẹ kí n pè ẹ́ ká jókòó, ká gbé fàjọlẹ̀, ká máa yẹ̀ wọ́n pé ṣé ká gbà wọ́n àbí ká má gbà wọ́n. Are you my next of kin? Ṣé mo gbó lọ ẹ̀rọ alẹ́ bí báyìí? Ó sọ́lẹ̀ kan ní àti fẹ́ di family, a kì í ṣe family o. Àmì Ìjẹ̀bú, I don't know where you are from o. Mi ò tiẹ̀ bẹ̀rẹ̀ state of origin ìgbà tó dé Ìjẹ̀bú lèmi bọ́ mọ̀ pé a kì í ṣe family. This is my house. Èmi dẹ̀ mo ní decision lórí ẹ̀. Má bá mi ní wọ́n lára, Àbíkẹ́ o. O ti fẹ́ gbalẹ̀ gan-an lọ́wọ́. Tí bá dé bọ́ọ̀sì ọmọ ẹ̀ ní bá ní ẹ I'm going to kinní kan, á ní where, màmá àjúwe, màá ní ṣẹlẹ̀ Àbíkẹ́, ṣẹlẹ̀ Àbíkẹ́. Wọ́n ti wá sọ bíbí ilé Àbíkẹ́ láì pé wọ́n ló bá mi kọ́lé láì ṣe Madam Ṣajẹ́. Ẹ bọ́lẹ̀ ní kọ́lá, ẹ sọ́dá sọ́dá ṣàì, ẹ sọ pé ẹ lọ sílé Madam Ṣajẹ́ nínú rẹ̀ ní Yusuf. Ṣé wọ́n ló bá mi kọ́ bí báyìí ní Madam Ṣajẹ́? Ẹ ṣé wọ́n ló bá mi kọ́ bí? Ó máa kọ́ lọ sí Gìntì lọ́dọ̀ Madam, yes, ibi tí Madam Ṣajẹ́ kó lọ ló máa kó lọ bẹ̀.
Ní kéré nǹkan náà.
Ní Gìntì.
Kéèmí, èmi Àbíkẹ́, kí n kó lọ sí Gìntì, àbí kí lẹ ti pè é?
Gìntì.
Ó dàbẹ̀ ni pé ẹ mọ yìí mi nígboro.
Kí ni?
Ẹ mọ bí mo ṣe níyì tó nígboro ayé. Ẹ mọ báwọn èèyàn ṣe máa ń pọ́n mi létó kí wọ́n kúrò nígboro ayé, nínú ibi táwọn èèyàn ti ń fẹ́ mi, níbi tó ojú gbangba tí gbogbo nǹkan ti ń dà tó ti ń dùn báyìí, kémi wá wọnú Gìntì, inú gbóró ọlọ́ọ̀lọ́ àìsàn ẹ̀ máa gbórúkọ yẹn gan lásán, Gìntì.
Ibi ìsinmi ni.
Ibi ìsinmi wo? Ṣé wọ́n sọ wípé mo ti débi ìsinmi ni?
O ti débi ìsinmi. Anyway, Àbíkẹ́, ó fẹ́ fún ẹ ní ìsinmi, o ò fún ẹ ní ìsinmi, ìwọ ló mọ̀. Now, ibi tá a máa yanjú ẹ̀ sí ni kó má bàa fa ìjà láàrin èmi àti ẹ̀. Mo ní suggestion tó jẹ́ everlasting solution. Máa sanwó apartment méjèèjì.
Ẹni pé?
N tó gbọ́ nìyẹn. Máa sanwó ìsàlẹ̀ mọ́tò kì nígbà tó yẹ pé tá a bá ti gbogbo àgbàyàn sí bí rí, wọ́n ló máa ní wọn lára àfi tó bá jáde. Now, ilé náà tún ti dé sí o, like wọn, no problem. O fẹ́ máa gbé double duplex, kò sí wàhálà. Máa sanwó ìsàlẹ̀ mọ́tò kè ọ́, o máa fara mọ́ ìlú yẹn fún ìgbà tí Ọlọ́run bá ràn wọ́n lọ́wọ́ láti lù ú dé, because wọ́n ti sanwó lílù mọ́. Mo gbà àmà wí ẹ̀kan wọn máa lùlù, so they are free to lùlù anytime. Mo ní pé máa sanwó òkè àti ìsàlẹ̀ papọ̀, ọkọ̀ fi wọ́n lọ́rùn lẹ̀.
Kí ló ń ṣe yín tẹ̀ ń sàṣì lẹ́nu? Kí ló ń ṣe yín? Kí ló ń ṣe yín gan, bàbá? Kí ló ń ṣe yín? Ṣé torí pé mo ti máa ń bá yín ṣeré gan? No, èmi mo máa ń bá yín ṣeré, mo máa ń yọ̀ mọ́ yín gan.
Tó máa lù mí ni.
Ọ̀rọ̀ lílù kọ́, ó dàpọ̀ àti ń ṣeré jù àti fírí mọ́ra wa jù, bàbá. Kẹ́ máa ṣe kí ni? Kí máa sanwó àtòkè àtilẹ̀, kí ló dé? Ṣé mo jogún lé ni?
Ẹ ṣe máa ń control òkè àti ìsàlẹ̀ tó fẹ́ máa control ẹ̀ pẹ̀lú tó bá wà sálẹ̀ ò lè lùlù. Ṣọ́ lùlù lórí ẹ̀ ní?
Ẹ wọ bàbá, ẹ tún lánàá jàre, ẹ tún lánàá jàre, ẹ tún wọ́n wọ́n yẹn dànù jàre. Ẹ wọ, ẹ jẹ́ kí mi jẹ́ kó jẹ yín o. Mo sanwó lẹ́ẹ̀ni, kò ń ṣe pé fún mi lọ́fẹ̀ẹ́. Mo sanwó lẹ́mi, mo dẹ̀ sanwó pẹ́ ni. Gbogbo lórí burúkú yẹn mi ò fẹ́ mọ́. Wọ́n disturb mi tó ti jẹ́ yín, wọ́n disturb mi. Tẹ́bàdà ìṣọ̀rọ̀ Ọlọ́run máa gégùn lórí ọ̀rọ̀ lè. Ilé fúláàtì tó wà sálẹ̀ máa gégùn sí lórí. Ọlọ́run bá gbọ́ máa dògún mọ́ yín lórí ni. Kò ní sísẹ́ níbọ̀dì tó máa gbàbẹ̀ mọ́. Ìsálẹ̀ káwọn ewé àbáwọ̀ ẹ̀bọra àbáwọ̀ òkú kó máa gbẹ́bẹ̀. Ẹ̀rí Ẹ̀rí ẹ̀rí, ẹ jẹ́ kájọ kọ́ láàrin mi àti àwọn òkú ló máa gbẹnu bíbá yìí láti àwọn ẹ̀bọra náà máa gbé bí láti.
Àbíkẹ́ rọra ò rọra ò ẹ́. Àbíkẹ́ rọra.
Ha!
Ilẹ̀ ń yọ̀ kíyèsí.
Tí wọ́n bá ń kọ́ àwọn ọmọ school tí wọ́n sọ pé kúkúrú bìlísì ẹ̀sáǹpù, ẹ sọ pé Àbíkẹ́ bàbá wèrè lọ́mọ yìí o.
Àbíkẹ́ rọra.
Ilé àwọn fámìlì ló máa di òbu láì ṣe ẹ̀ pọ́tìrì. Ilé àwọn fámìlì ló máa di òbu. Àwọn fámìlì gan kọ́lé, tí wọ́n bá kọ́lé ò lè wá bí kò á máa ní àwọn èèyàn lára. Ah, ilé di òbu kẹ̀.
Àní tuntun tí mo tún rí nìyẹn o. Àwọn eléyìí wọ́n ní àwọn ní tíátà ni wọ́n. Ojoojúmọ́ báyìí wọ́n máa lùlù nínú ilé ni gbẹgbẹgbẹgbẹ gbogbogbogbogbogbogbogbogbò. Mo ò jẹ́ kéèyàn gbádùn.
Bọ̀bá wa ló ṣe ń kọ́ kí ló tó jẹ́ pé wèrè ló máa ń gbà pẹ̀lú ẹ̀gbọ́n náà.
Ah, ewo mi ò lè kópò, mi ò lè kópò. Mo dẹ̀ sí lọ bá bàbá láńlọ́ọ̀dù sọ ṣe náà kàn sọ kàtìkàtì lẹ́nu ni.
Ẹ alátẹnujẹ ni bàbá yẹn ń tirẹ̀ kò gbọ́ràn ọ̀tún ti jẹjẹ kújẹ.
Ah, àwọn pípì yẹn wàhálà wọn tiẹ̀ ti pọ̀ jù, wàhálà àwọn ilé tiẹ̀ pọ̀ jù rárá, wọ́n tiẹ̀ tún yá àwọn ilé tún ya wèrè ju gbogbo àwọn ilé tó ti mọ̀.
Lójoojúmọ́ ìlú ìlú ìlú.
Ah, ìlú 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 ni wọ́n máa ní àwọn ṣe rìhásà náà wọ́n máa dẹ́ gbogbo ìbúlẹ̀ gbẹgbẹgbẹ.
Ìyá tó lórí burúkú ló ń ṣe káàkiri àwọn tí ò jẹun kánú náà ló máa ń ṣe
Ó sún mi.
Ok, ẹ máa wọlé lọ,
ìyá.
Ẹ mọ̀ kú kalẹ̀ ní o.
ẹ máa wọlé lọ, ẹ máa wọlé lọ. Ẹ lẹ́ mà.
Ìyá tíá. Àbíkẹ́ bíkẹ́.
Kí ló ṣẹlẹ̀?
Ìṣẹ̀lẹ̀ ńlá ni.
Jọ ewo rèé.
Ah, ṣe báwọn wèrè tí mo ṣe ń sọ̀rọ̀ wọn fún yín náà rèé.
Kí lẹ̀ mọ́ ẹ ṣe báyìí sí rí? Ó tí a fèsì wèrè àfi sẹ́sàn làwa máa ṣe káàkiri. Ẹ tiẹ̀ pé ẹ jókòó, wò ó jókòó rẹ́tà.
Kó jókòó, ṣé mo ní kẹ́ ẹ jókòó?
Ẹ mí pé mi ní apáta ìsìn mi lè dúró rojọ́. Ẹ orí ìjókòó ni mo ti máa ṣàlàyé ọ̀rọ̀. Ẹ̀yin la wá rí.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣé, ẹ ṣé. Ṣé ẹ rí gbogbo gbọ̀ngúdú gbọ̀ngúdú tá a máa lò? Ọlọ́run ti bá wa ṣe. Wọ́n ti increase ayé wa. Àwa náà ti wá fẹ́ ṣe fíìmù. Kò yé yín?
Ẹ fẹnu sọ̀rọ̀, ẹ má don't touch me.
Ok, sorry. Ok, machine mo pè yín. So ti yé yín ni pé a ti wá fẹ́ ṣe fíìmù. Ìgbà tá a wá nǹkan story tọrọ ọmọ tó kọ́ rè, òun ló kọ ráìtà, ráìtà ló kọ tiẹ̀. So ìgbà tá a wá nǹkan àwọn fíìmù, mo wá ní kó lọ wo àwọn location. Ẹ location star lè lọ. Tó ti yé yín, mo wá fojú preview. Picture náà lè ní mo rí.
Mi ò gbọ́ sọ́yìn sà. Kí lẹ́lẹ́ rí sà?
Ẹ picture náà lè yìí.
Àti àwọn píṣọ̀ tó wà nílé mi.
Kẹ̀sẹ̀ báwọn, a fẹ́ lónú lè gangan. Ẹ kì í ṣe wípé
Wọ́n ní písọ̀ nu ilé yìí làwọn rí jẹ́ kó explain tán.
Ẹ nǹkan tó ń jẹ́ àti sọ ni pé. Ìgbà tá à ń kọ story yẹn, so picture bíbá ẹ̀ ni wọ́n rí fún scene tá a fẹ́ yà. So náà fi wá wò pé okay, ibo ni ká lò, àwa wò pé okay, bíbá ẹ̀ ló wà suitable fún nǹkan tá a fẹ́ yà. Like living room yìí àti gbogbo yàrá nǹkan kan yẹn òun láàrí.
ìlàrí ẹ tó ti yé.
So even bí mi gan ṣe wọ bíbá ẹ̀, mo ní, "Ah ah, this is perfect match," pé bẹ́ẹ̀ ni.
Mo sọ lé bí wọ́n lọ kọ story. Ẹ tó ti yé yín kì í wá ṣe crowd. Àwọn méjì náà ni ọkọ àti ìyàwó. Eré ìfẹ́ náà wọ́n mọ̀ ṣe bí kí wọ́n wọ sitting room, wọ́n padà sí bedroom, kí wọ́n jáde sí sitting room, wọ́n jáde.
Kán wọ ọbọ náà kò yé mi.
Ẹ pé wọ́n á wọnú ilé, wọ́n á tún padà bọ̀ sí bedroom and sitting room náà la fẹ́ lò.
Wọ́n wọ ṣí tí ní àbí.
Tó ti yé yín, sẹ́ẹ̀sì rí náìtì tí ń bẹ́ ń bẹ̀. Ǹjẹ́ náìtì méjì mọ̀ ni?
Mẹ́ta, yes.
Mẹ́ta ni náìtì, bíi tútù, aago òru la máa parí, aago 2 òru la máa parí ẹ̀. Tó ti yé yín, ẹ̀yin ọkàn yọ̀ǹda fáwa tá a bá ti ń lọ́nu lé yín nínú kẹ̀tàn AC inú ọkọ yín kẹ̀kan lọ rí láàbù.
Ah, nígbà time yìí mà, just like 4 days. Ó wá pẹ́ jù 6 days because àwọn náà fẹ́ ṣe àṣejù.
Ẹ bí ijọ́ 6 náà la fi lo inú ilé yín tó ti yé yín.
Ẹ̀jọ̀ nítorí Ọlọ́run, ṣé wọ́n ti máa ń lo bí tẹ́lẹ̀ yìí?
Nígbà tí wọ́n ya wèrè, wọ́n ṣe máa lo bí tẹ́lẹ̀.
No, kò yé mi kó nílé fi inú ilé ẹ̀sìn kó lọ jókòó sínú mọ́tò.
Èrò àníyàn jáde, ẹnu kọ́mpáàdì náà wọ́n wà.
Ẹ ponú,
Kí lẹ rí?
ẹ ponú, ẹ fọ́fun, ẹ tún gbé mu.
No, wọn ò polú nìkan, orí wọn dàrú.
Ẹ dúró, ṣé bẹ́ẹ̀ lẹ́yìn onífíìmù ṣe ń ṣe èrè tó ni? Ẹ ṣe lọ́pọlọ báyìí ná. Kí ló sórí tó sórí tí mo bá tún gbọ́ nǹkan,
Ó jẹ́ gbẹ́nu dákẹ́ bẹ́ẹ̀ yẹn.
Tí mo bá gbà nǹkan kan mẹ́ẹ̀, ẹ wá nu lẹ́mìí, ẹ wá sọ òṣì ọ̀rọ̀ nínú lẹ́mìí, ẹ máa lé mi jáde kúrò nínú lẹ́mìí tó lọ fẹ́ fi lè tèmi ṣe fíìmù.
Ó jẹ́ àbórí burúkú lé lọ jẹ́ dákẹ́ òṣì.
Ẹ á fi apiséètì ayé yín ni. Ṣé ẹ̀rọ kọ yín lójú tẹlifíṣàn rí? A kò àtúnṣe divided comma tó tí wọ́n á kàn gbẹgbẹ́ tí a bá kọ́ ọkọ̀. Ẹ̀yin ṣe ń kanra bí ajé elékùkù báyìí.
Yé mi.
Ẹ ní sùúrù, alára láòrò.
Nǹkan tó lè ń tẹ́lá sọ ni pé.
Ìyá mi Àbíkẹ́, so ti yọ ní ìsìn Ọlọ́run ní Bayọ̀ rẹ jẹ́. So ti yọ inú ilé ni mo rí. Mi ìdẹ̀fẹ̀ máa jáde káàkiri gbèsè ayé.
Àjọ wà ní kí n gbé fún ẹ kó gbé fún mi. Tó ti yẹn sìn máa lò, kì í ṣe pé wọ́n dọ̀tí lé wọn á clean ẹ̀ tí a bá ti lò tán, àwọn tá a fẹ́ lò náà wọ́n èso lóòrùn tó ti yẹ nísìn love to ni.
Ẹ wá bàbá yìí, ẹ jẹ́ kó rí yín burú o. Ṣe mọ̀ pé mò ń wọ̀nù yín láti dé wọ́n tẹ̀ ti wọnú bíbà? Ẹ jẹ́ kí ẹyẹ ta sí mi ẹni àmọ́ o. Ẹ lórí láyà, ẹ wọnú lẹ́mi wá. Ẹ wá sọ yín pé ẹ fẹ́ lọ́nu ilé tèmi fún fíìmù. Ẹ máa lé mi jáde, ẹ máa lọ 6 days nínú ilé tèmi. Ẹ ń ṣí èrè ni. Àbúrò ẹjọ́ gba olórí burúkú yẹn bẹ̀rẹ̀ láàrin èmi àti ìgbà wọn lábẹ̀rẹ̀ gbogbo familiarity òṣì àbí sísá mi ẹ̀ máa gbà mí kẹ̀.
Kàn wọ́n pọ̀ dá, orí wọn gan burú, orí wọn ti dàrú, ayé wọn ti bàjẹ́, orí wọn gan ti gbálẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé ń ṣe èrè ni? Ẹ fẹ́ wá lo inú ilé Àbíkẹ́ kó jókòó sínú mọ́tò yẹn ló ṣe kọ́kọ́ ń bí mi nínú náà.
Àǹtí, ẹ tó wá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Kò ní yẹ yín.
Ṣé gbogbo nǹkan tá à ń ṣe yìí, a máa appreciate yín after the
Wọ́n kọ́kọ́ yójú screen.
Ṣe fẹ́ gbọ́? Kò ní yẹ yín, kò ní yẹ appreciation yín, kò ní yẹ gbogbo ẹ̀yin onífìmì pátá. Ó yá, ìta, ẹ kúrò nílé mi.
Àwọn òpìlẹ̀ lọ, ṣùgbọ́n ẹ̀yìn sọ fún yín, oore lóore wọ́tọ̀.
Ni.
Wọ́n fi lé ibi àwa o, ibi ilé tá a rí kò wù wá ni o, láfi ní ká lórí etí.
Kò sí wàhálà.
Tó ti yé yín.
Ó yá.
Ilé
Ẹ ó yá, bọ́sẹ̀ kúrò nílé mi jáde, ẹ jáde kúrò nílé mi jáde, ẹ já wèrè ni, à ń ṣe èrè ni.
Bọ́tà kò sí bọ́tà.
Ẹni sùúrù, Àbíkẹ́, ọmọ pé ìgbésí ayé rẹ̀ yóò tó fi tuntun sí mi. Èmi ni màá direct writer rẹ̀ tó ti yẹn sìn. Máa tún appreciate ẹ̀, máa kọ́ ọkọ ẹ sójú screen, wọ́n á rí ẹ ọkọ̀ tó ní tẹ́lẹ̀. Wọ́n mọ̀ pé ilé tẹ́ ẹ lò yẹn ó fún àwọn tíátà ẹgbẹ́ mi tó lè fẹ́ wá lò ní. Ẹgbẹ́ ni táwọn bá ti lọ ọmọ pé gbogbo èèyàn ní ọ̀gá director ní mí.
Alápàtà lẹ́jọ́, àwọn tó máa ń mú màálù jáde lábàtí òun lẹ́jọ́. Ẹgbẹ́ ṣéènì sọ́rùn, kó ṣe necklace lélẹ́yìí o, kò dẹ̀ kí ń ṣe gold.
Hero.
Ṣéènì tó máa fi ń fa ajá. Kí ló dé?
Ṣé ni mo fi.
Ẹ kó sí bọ́ta, ẹ bọ́ta, ẹ bọ́ta.
Kàìjà ẹ bọ́ta kúrò ní yàrá mi, ẹ bọ́ta kúrò nílé mi jàre, ẹ kó sí bọ́ta jàre, ẹ kó gbogbo àkísà tẹ kó sọ́rùn, kẹ kó gbogbo òórùn jáde lọ.
Ẹ bọ́ta, ẹ kó sí lọ. Kí ló kó sí gan báyìí?
Rádaràda.
Àbíkẹ́, ká lọ inú ilé rẹ lórí ẹ̀yẹ wá sí tó fi gbajúmọ̀ láyé.
Gbajúmọ̀ òṣìwò, gbajúmọ̀ òfò, gbajúmọ̀ àǹkárá tẹ̀ ń lò kiri kátikáti.
No, mi ṣọ́ọ̀pù iná bẹ̀rẹ̀ làwọn eléyìí o. Wọ́n ti ṣílẹ̀kùn àròlẹ̀. Ọlọ́run, àbí kó jẹ́ Yàbá lọ ti ń bọ̀.
Wàhálà àwọn oníbò ilé tó ń frustrate mi yàtọ̀.
O ṣọ́ọ̀pù neighbor ẹ̀ làwọn eléyìí. Chain lọ fi sọ́run yẹn tó fi ń di ajá mọ́lẹ̀. Tó ń ṣe necklace.
Ọlọ́. Ah! Mo ní láti a máa ní láti lọ bá bàbá landlord, a gbọ́dọ̀ wá nǹkan ṣe sí. Hello babe. Má worry mi ní pẹ́ dé bẹ́ẹ̀.
Àbíkẹ́, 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 ìwà mọ̀ lè.
Ẹ ká mi ti dúró níta. Babe, let me call you back. Kí ló ṣẹlẹ̀?
Arò ní ni ọ. Sórí gbogbo ìgbà téèyàn bá sóríire láyé, aláàánú lọ́nà gbé kó wá. Tó ti yọ ní sórí bó ṣe sọ látòrí òkè o. Máa wo kíìtì ẹ bó ṣe kíìtì. Máa wò pé ọmọ ẹ̀ lọ bá sórí mi mu. Mo fẹ́ kó o ṣe tíátà kí wọ́n kọ̀ọ̀kan kọ̀ọ̀kan di Nollywood.
Sórí burúkú máa bá yín já ṣá. Nù ṣé wọn ò fèpè ránṣẹ́ sí yín wá láti ìlú yín wá ṣá? Kí n wá ṣe kíni? Kí n wá ṣe tíátà? Ṣé torí ẹ̀ lẹ̀ ṣe wá ń wẹ tó ṣì lèmi lórí ẹja wèrè ni? Ìjọ òní ẹ bẹ̀rẹ̀ láàrin èmi àti yín. Ṣé mi àti yín jọ lọ́rọ̀ ni? No, ẹ sọ fún mi, ṣáà jẹ́ ọlọ́rọ̀ ni? Ṣé mi àti yín ṣáájọ́ ń sọ̀rọ̀ nílé ìṣẹ́jọ́ máa ń ta síra wa ni? Ẹ wá ń sọ̀rọ̀ òṣì pẹ̀lú ẹ jẹ́ kán.
Ọ̀rọ̀ yìí ò fàjà. Àgbékalẹ̀ ni mo gbé fún ọ. Tó ti yọ torí olórin ní ọ̀rọ̀ yìí ò fàjà pẹ̀lú àgbékalẹ̀ láfijọ́ ga lélẹ̀ orin. Tó ti yọ nísìn sórí gbogbo ohun táwọn onímọ̀ ṣe ń bì tó rò pé ìlànà là ń ṣe o. Àwa ń sọ̀yàn dé èèyàn ni. Mo fẹ́ sọ ọ́ dé èèyàn ni.
Ní kíni kan náà?
Wàláì. Kọ́kọ́ dúró náà.
Kí ló ṣẹlẹ̀?
Ìta àwa la rí o. Ìta àwa la rí.
Ẹ kọ́ ní burúkú rajà, ayé fẹ́ bàjẹ́ ni.
Ìta àwa la rí.
Táwọn wá orí burúkú yìí wò, kí ló ṣe yín?
Sórí sítórì tí mo kọ́ ọ̀hún. Bọ́mọbìnrin yẹn ṣe rí rè tó ti yọ. Torí sítórì òun mo ti ń forí rò ní ìsìn láti 1990. Pé ta ni mo lè gbé sítórì mi lórí tó lè jẹ mí, tó lè jẹ mí, tó lè mú mi lóye. Sórí bí mo ṣe wá rí ọ yìí, inú mi wá dádùn débi pé tí mo bá gbé sítórì mi yọ lórí, tí mo tírénì ẹ̀ tó gbé tó ti yọ nísìn, ó ti dèèyàn láyé ẹ̀ ni. Ọkọ mi celebrity ni ọ, ọkọ mi star ni ọ.
Ní kíni? Ní kíni kan náà?
Ní sọ ọdẹ èèyàn, gbogbo ayé ni ọ mọ̀, níbo wọ́n ti mọ̀, wọ́n ò tí ì mọ̀ ọ́, wọ́n mọ̀ ọ́ káàkiri àgbàlá ayé ni. Tí bá kọ sórí, mo fẹ́ kó o bá mi ṣe mi sọ ti yé ọ, ìwọ ni mo rí
Ẹgbẹ́ nu òṣì sọ̀járe. Ṣé ìṣì èrè ni? Kí n bá yín ṣe kíni?
tíátà.
Kí n bá yín ṣe tíátà? Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀ dáyọ̀ mọ̀ ni? Ṣé yóò kí ń wojú ni? Ṣojú tèmi ṣojojú oní tíátà ni?
Ṣé ẹ mọ̀ èmi ni? Ẹ mọ̀ mi ni? Àbíkẹ́ náà ń pè mí náà. Èmi ò ṣọ́ ní fíìmù, èmi ò ṣọ́ ní tíátà, ọmọ ògbóró lèmi.
Mo wá látọ̀run.
Ẹ̀hẹ́ kí Ẹ jọ, ṣé mo wá sọ fún yín pé mò ń wá tírénì ni?
Ilé ayé náà láti tírénì.
Ṣé mo sọ fún yín pé mo fẹ́ dán ní fíìmù ni? Ṣé mo sọ fún yín pé mo fẹ́ di star ni? Àbẹ́ ìyá wèrè ni? Ẹ̀ẹ́dẹ̀ máa lọ bá àwọn wèrè, àwọn ọ̀rẹ́ pé àwọn oníòórùn bíi ti yín tẹjọ́ ń ṣòṣì, tẹjọ́ ń ṣèrànù kiri ìgboro, ẹ̀ẹ́dẹ̀ lọ bá wọn.
Àbíkẹ́, máa gbọ́ sórí táìtù sẹ̀ gangan orí rẹ̀ lọ́ta ní Àbíkẹ́ ìbẹ̀rù.
Àbíkẹ́ bẹ̀rù kọ́, Àbíkẹ́ ìjayà ni. Mo rò pé ẹ̀ ń sinwin. Àbíkẹ́ bẹ̀rù ní kí ni nǹkan náà kémi wá ṣe inú fíìmù.
Wọ́n èèmọ̀ gbogbo ayé ọmọ káàkiri àgbàlá ayé tó bá ti lọ títí báyìí, Àbíkẹ́ ìbẹ̀rù ní báyìí o, Àbíkẹ́ ìbẹ̀rù ní báyìí o. Wo wọn ò ní tán létí èèmọ̀ rí ọmọ èmi máa sọ dé èèyàn ni.
Kò ní yẹ yín, kò ní yẹ yín bàbá. Tó bá yẹ yín, ó máa padà jẹ́lẹ̀ fún yín. Mo rò pé ẹ̀ ń ṣe èrè ṣá. Kémi wá ṣe tíátà, mo rò kórìí yín burú ṣá. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé mo jọ ní fíìmù lójú yín ni? Ṣé mo jọ ní tíátà lójú yín ni? Ṣé wọ́n sọ fún yín pé Àbíkẹ́ máa ń ṣe fíìmù ní abẹ́ ìjà wèrè ni? Ṣé mo rú èèyàn tí mo jẹ́ ni?
Àbíkẹ́, má sọ̀rọ̀ àwọ̀ rẹ nu.
Ìràwọ̀ orí burúkú wo lẹ sọ?
Ìràwọ̀ mo rí lára rẹ yìí.
Ṣé ìràwọ̀ wèrè wo lẹ rí lára?
Ìsọ̀ ti sẹ́líbírìtì.
Ẹ jọ̀ọ́, kí lẹ́yìn gangan já mọ́nu ayé?
Àtòrí bẹ́ẹ̀ wù.
Kí ni yín gangan? Ta ni yín? Ta lè já mọ́? Kí ni? Ẹ jọ̀ọ́, gbogbo eléyìí tẹ́ ti ń ṣe látijọ́ yìí, kí ló dà fún yín? Ẹ gbogbo fìlà yín, òun ló pọ̀ ló dàbí aṣọ ọ̀nù lẹ̀. Ẹ mú fìlà orí burúkú, ẹ gbé yẹn sórí àǹkárá òfò, ẹ wọ bàtà òṣì sẹ́sẹ̀, ẹ dẹ̀ ń pariwo ẹ̀yin fẹ́ sẹ́yìn ọ̀dọ̀. Ṣé ìfura iṣẹ́ tí ìjẹyàn ni? Ló ẹ sọ fún mi, ẹ jẹ́ èèyàn ni? Kí lẹ já mọ́ nínú ayé? Ẹ sọ fún mi, kí ni nǹkan tẹ́ ẹ rí jẹ?
Má bójú kéré mi.
Ní kíni?
Sórí wòlíì èlí ìlú ara rẹ̀ àwa sọ̀yàn dé èèyàn ni. Ara tí yín làwọ̀ ti tap. Táwa náà fi jẹ́ èèyàn só ti yọ sórí sórí tí mo sọ yìí. Àbíkẹ́, gbà fún mi kó o bá mi ṣe.
Ẹ jọ̀ọ́, ṣé wọ́n bá mi ṣe yín ni bàbá yìí? No, kí n bá yín ṣe kí ni? Ṣé ẹ̀ láwọn tó lè bá yín ṣe lọ́dọ̀ ni àbẹ́ ẹja wèrè ni? Ṣé mo jọ ní fíìmù lójú yín ni? Mo ní ṣé mo jọ ní fíìmù lójú yín ni? Ṣé orí burúkú wo lẹ̀ ń sọ̀rọ̀? Ẹ̀ ń ṣe eré ni? Ẹ jẹ́ wèrè ni? Ṣé fẹ́ bá dẹ̀ mí jẹ́ ni?
Ìwọ tó wá kọjá tó kọjá lọ́sọ̀dì tí ẹ fọ̀ lásọ ya.
Wọ́n fà ẹ̀ láyé.
Tó kọjá lágége tí ẹ fọ̀ ń búrẹ́dì ọ̀fẹ́ tó kọjá wá. Lọ́sọ̀dì wà lẹ́sùn mọ́bí ilẹ̀ dákun torí Ọlọ́run, ìwọ mórí sísàn mi sísàn mórí.
Sísàn orí burúkú.
Máa gbọ́ sọ ọmọ Martins.
Martins, èwo ni wọn? Èwo ni wọn?
Ọlọ́run fọ̀ wọn kẹ́ èmi mo sọ dé yẹn. Ẹ mo kàn kírètì ẹ̀jọ́ náà ni ó ń kọ́ ọmọ pé ń takù lára rẹ̀ só ti yọ nísì sórí tí mo gbélé lórí báyìí jẹ́jẹ́ mu gbogbo ayé ní wá káàkiri. Wọ́n fún lówó l'Amẹ́ríkà, wọ́n fún lówó ní Germany, wọ́n fún lówó ní Dubai. Ìwọ náà mọ̀ gbowó káàkiri. Iṣẹ́ mo gbé wá bọ̀.
Ìgbà tó ń fóun lówó gbóná wá fẹ̀yìn sí.
Sẹ́mi ẹ ń fèmí No, ó ń fèmí náà lówó.
Wọ́n fẹ̀yìn lábùkù. Ó ń fi yín lówó.
Dàrẹ́tọ̀ ayé ni mí.
Ọ̀dà ètò ayé Nítorí ẹ̀ náà lẹ ṣe parẹ́ máyé.
ni.
Ẹ̀yin bàbá òṣì, ẹ wo bàbá. Bàbá akílẹ̀ ti pé orúkọ ara yín náà.
Àtòrí bẹ́wù.
Àtòrí borí, àtòrí sórí burúkú, ẹ jẹ́ Àtòrí ṣe wèrè, ẹ jẹ́ kórí yín kó pé.
Àtòrí bẹ́wù.
Ṣe rí nínú ilé tẹ wá gbà yìí, ilé olófin ni o. Ẹ jẹ́ kí orí yín kó pé. Ṣe sì gbọ́, ẹ wà lórí ọwọ́ yín, kẹ́mi náà wà lórí ọwọ́ mi. Ẹ má ta sí mi, ẹ má lọ wá o.
Sórí bó ṣe sọ̀rọ̀ Ilà Àbíkẹ́ sọ̀rọ̀ ní sórí tó ti yọ ọmọ sórí yẹn ọkẹ́ ẹnu tó ti yọ ní tí n bá gbèrú ẹ, gbogbo ayé ló máa mọ̀.
Ẹ. Kò ní yé yín, kò ní dá fún yín, kò ní dá fún yín lẹ́ẹ̀kan sí. Tó kí tó tẹ bá tún wá bá mi, tẹ wá sọ̀rọ̀ òṣì níwájú mi, àbí tẹ kọ wá wọ ẹ tó ọ̀rọ̀ àlù sí mi, bàbá máa jẹ́ ojú yín dànù ni.
Ọmọ fìlìkì.
Fìlè kíkọ̀ fọlọ́kọ́ ni.
Tí ó ní ìdí. Èmi mo tírénì.
Náà ni ẹ máa tírénì wọn lọ, ẹ máa tírénì wọn, kẹ máa tírénì wọn.
Sọ́ọ̀ má bí bọ̀. Wọ́n ní ọwọ́ àjẹ yìí, ọlẹ́yìn kòrò. Ṣé tinú rẹ̀ ṣé ẹgbẹ́ kò dùn lẹ́nu rẹ̀ ni? Ẹ wá gbà mí, ọlọ́mọ màjè sí ara má màjè torí mi. Tó bá ìtò bí. Àwọn tẹ́mi ti sọ di èèyàn. Ṣé ọfà ìtò wọn ni? Ẹ máa yẹ àwọn tí mo ti sọ di èèyàn nínú tí ọ̀là tí mo ṣe ọwọ́ ayé mi. Ó ní fìlà ní ọjọ́ ọmọ ìyá ẹ̀yẹ mi náà ọ̀yẹ̀yẹ̀ mi. Ó níjọ́ mo ti ń bá a bọ̀. Ó ní ìyá ọjọ́ bàbá ni mo wọ̀. Ó ní fìlà mi ọlọ́dọ̀tí bẹ́ẹ̀ lọ́mú fìlà lórí àtọ̀. Àbíkẹ́, Àbíkẹ́ bẹ̀rù ọmọ tí ń bọ̀ lọ́ọ̀kan tí gbogbo àwọn èèyàn sọ tẹ̀lé lẹ́yìn tí mo kàn tí kò rẹ̀ dùn. Wàlẹ́ Àbíkẹ́ ó sì jẹ́ èèyàn o, ṣùgbọ́n ó ṣe tíátà táwọn ọmọ rẹ̀ àṣà mi bá ti dé. Call your salt, call your salt, call your salt.
Okay. Rolling for scene 7, episode 2.
Action!
Ẹ bọ́ sàjà yà wọ́n.
Gbogbo ẹ̀rọ ọwọ́ ẹnì kọ̀ọ̀kan.
Ó yá yá tí ẹ̀nà rẹ̀ wò.
Olè.
Irú àwọn olè wo ló ń pe action tó ń pe kọ́ọ̀tù?
Ọmọ olè ní ẹ̀nà ẹ̀rọ. Ìtẹ́ bá pè ẹ̀rọ bí wàá gé ẹran sójú ni. Bí wọ́n bá ti ń bọ̀, reaction ni wàá lò. Wọ́n má dà aṣọ ọmọ olè, aṣọ ọmọ olè tó fẹ́ rọ̀bù èèyàn, ọ̀dẹ̀ wò dẹ̀gẹ̀dẹ̀gẹ̀. Ojú yẹn ti dàbí ìgbà tó jẹ́ pé òun ṣeré ni. Ìgbésí ayé yìí mo fẹ́ tún ṣe o. Ẹ padà kẹ́ pé kẹ́ tó lọ. Ẹ dìde.
Ìwọ náà máa wà bẹ́ẹ̀ wọn lọ, o ti fẹ́ wà bẹ́ẹ̀ wọn.
Kẹ́sẹ̀ bíi tégbè. Ọ máa gbọ́ nǹkan. Ìkòkò tí ọjà ta ìdí rí òjò náà débi pé yọ mọ̀ pé ilé ayé ó pé méjì.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀ya again.
Okay, rolling two.
Ẹ lọ.
Rolling two for scene 7, episode 2.
Yes. Acting.
Olórí burúkú ni yín. Ẹ fẹ́ kú ṣáyà. Bọ́ sínú ọ̀rọ̀ ìwé lélẹ̀.
Ẹ ẹ ẹ cut.
Irú àwọn olè oní action àti kóòtù wo lélẹ̀? Kí lẹ kọ́ sọ? Ah, ó jẹjẹrẹ. Ẹ jọ, ṣé òun ṣe àwọn wèrè oní tíátà tó ń gbé sálẹ̀ náà ń dára kára nísàlẹ̀ báyìí? Lọ́gànjọ́ òru.
Àbíkẹ́ o, Àbíkẹ́